Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Kàtó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ ọ̀dọ́ kan ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ ààrẹ látàrí bí wọ́n ṣe fẹ́ wọ́gi lé ẹkùn Niger Delta. Àjọ EFCC ni wọ́n ti ṣàlàyé ìdí tí wọ́n fi fi ẹni tí í ṣe gbajúgbajà amúlùdùn Bobrisky sí ọ̀dọ̀ wọn fún ìfọ̀rọ̀wérọ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu bí àwọn ikọ̀ agbésùmọ̀mí Fúlàní ṣe ṣe ìkọlù sí àwọn èèyàn kan ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti sọ di mímọ̀ pé mọ̀lẹ́bí arábìnrin tí ọlọ́pàá kan ṣekú pa ni wọ́n ti kọ̀ láti gba owó gbà má bínú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Kenya ni wọ́n tuntun ṣe ìfilọ́lẹ̀ àwọn àbádòfin kan èyí tí ó ní ṣe pẹ̀lú owó orí ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọláyínká ni ó ti ṣe ìlérí láti padà sí orí pápá pẹ̀lú ìlera pípé lẹ́yìn ìfarapa èyí tí ó ní. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àgbáríjọ àwọn ìgbìmọ̀ ọ̀dọ́ ìjọ IYC káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti pa ohùn pọ̀ láti gbéná wojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu nípa ti ìpinnu rẹ̀ láti wọ́gi lé ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ Niger Delta ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irú pé báyìí òun ni kò ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn, gẹ́gẹ́ bí ẹkùn Niger Delta ṣe jẹ́ ẹ̀ka ibì kan tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti wá rọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti tún èròǹgbà rẹ̀ pa láti lè rí pé ó dá àwọn nǹkan padà nípa ti iléeṣẹ́ ẹkùn Niger Delta lórílẹ̀‐èdè Nàìjíríà láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kó bọ̀ sí ipò. Nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers lọ́jọ́ Ẹtì Friday òní láti ọwọ́ akọ̀wé ẹgbẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Obo, níbẹ̀ ló ti tẹnumọ́ wípé kì í ṣe lásìkò yìí ló yẹ kí wọ́n wọ́gi lé ẹ̀ka iléeṣẹ́ Niger Delta, bí kò ṣe wípé àsìkò yìí gangan ló yẹ kí wọ́n máa ṣe àwọn àkànṣe iṣẹ́ tí yóò máa mú àyípadà rere bá ẹkùn Niger Delta, àti wípé wíwọ́gi lé ẹ̀ka ẹkùn Niger Delta ni kò ní tán ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC ni wọ́n ti ṣe àlàyé ìdí tí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé arákùnrin kan tí ń pè rẹ̀ lóbìnrin Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, ẹni tí wọ́n rí ọwọ́ tó ní ọjọ́bọ̀ Thursday alẹ́ àná. Níbẹ̀ ni wọ́n ti wọ́ lọ sí olú ìyá iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Èkó kó tó di èrò àjọ EFCC kí wọ́n tó mú lọ sí ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àjọ EFCC wá fi léde láti ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday òní wípé Bobrisky ló ti gúnlẹ̀ sí ìlú Àbújá láti bẹ̀rẹ̀ ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, nígbà kan ní Bobrisky fi ẹ̀sùn kan àjọ EFCC wípé wọ́n gba owó rọ̀gbùrọ̀gbù ní ọwọ́ wọn láti ṣe nǹkan kan fún òun. Bákan náà ni ọ̀rọ̀ yìí ti ṣe bẹ́ẹ̀ ló ti ń jà rìnrìn láti àná níbi tí wọ́n ti rí ọwọ́ tó Bobrisky níbi pápákọ̀ òfurufú níbi tó ti fẹ́ gun ọkọ̀ òfurufú lọ sí ìlú United Kingdom kí ọwọ́ tó bá lẹ́yìn tí wọ́n mú sí àkóló wọn ni ó kọ sórí ojú òpó abẹ́yẹfò Twitter àti Instagram rẹ̀ wípé àjọ EFCC ti fi ọwọ́ òfin gbé wọn, wọ́n sì ti ṣe òun bí ọṣẹ ṣe ń ṣojú.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìkọlù èyí tó wáyé láti ọ̀dọ̀ àwọn darandaran Fúlàní sí àwọn ènìyàn kan ní agbègbè Anyiin, Logo àti àwọn apá ibìkan tí wọ́n pè ní Burúkú àti Agatu, ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Benue. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti bẹnu àtẹ́ lu irúfẹ́ ìkọlù yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí ọjọ́ Ẹtì Friday, lẹ́yìn tí ẹni tí ń ṣe akọ̀wé ìpolongo ẹgbẹ́ náà fún ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Benue fi ọ̀rọ̀ náà léde. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé irúfẹ́ ìkọlù yìí ló ti yọrí sí pípàdánù ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti àwọn dúkìá tí ó ní owó lórí. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti wá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbogbo àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù ènìyàn wọn lásìkò tí àwọn Fúlàní wọ̀nyí ṣe ìkọlù sí wọn. Bákan náà ni wọ́n gbà á ládùúrà fún wípé irú rẹ̀ kò ní wáyé mọ́ nínú mọ̀lẹ́bí wọn àti wípé kí Ọlọ́run bá wọn bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Àwọn sọ di mímọ̀ pé irúfẹ́ ìkọlù àwọn Fúlàní yìí ló ti di ohun tí ó ń kọ àwọn lóminú, pàápàá jùlọ ní àwọn apá bíi ni wọ́n fi wá rọ kí rọ ìjọba láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá kí wọ́n fi ọwọ́ òfin mú gbogbo àwọn darandaran Fúlàní yìí kí wọ́n tó pa àwọn ará ìlú tán. Lákòótán ní ẹgbẹ́ òṣèlú PDP ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá sí ọ̀rọ̀ náà láti fi òpin sí ìtẹ̀jẹ̀sílẹ̀ àwọn ènìyàn tí wọn kò lẹ́sẹ̀ lọ́rùn láti ọ̀dọ̀ àwọn Fúlàní, nígbà tí wọ́n rọ gómìnà ìpínlẹ̀ náà láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti yànnàná ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìkan tó wáyé èyí tí ó gba ẹ̀mí lẹ́nu arábìnrin kan ẹni ọdún 25 tí orúkọ rẹ̀ ń jẹ́ Patient Ayininiye, ẹni tí ọlọ́pàá kan ṣe ìkọlù sí nígbà tí ó wà lórí orí ọ̀kadà òun àti ọmọ rẹ̀ ẹni oṣù 3, gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé ní agbègbè kan tó ní ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ ìlera kan ní agbègbè kan ní ìpínlẹ̀ náà. Wọ́n ní arábìnrin yìí ló wà lórí ọ̀kadà òun àti ọmọ rẹ̀ kí ọlọ́pàá yìí kó tó sá eré àsápajúdé láti lọ ṣe ìkọlù sí wọn. Wọ́n ní lẹ́yìn tí wọ́n gbé arábìnrin náà délé ìwòsàn ló jẹ́ Ọlọ́run nípè nígbà tí ọmọ rẹ̀ wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Láìpẹ́ lẹ́yìn ọjọ́ 2 ni mọ̀lẹ́bí olóògbé náà sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ni wọ́n ti ṣe àbẹ̀wò sí wọn pẹ̀lú owó 100,000 fún ayẹyẹ ètò ìsìnkú arábìnrin náà, ṣùgbọ́n wọ́n kọ owó náà tí wọ́n sì sọ wípé ìdájọ́ òdodo ni àwọn fẹ́ lórí ikú ẹni wọn tí ọlọ́pàá yìí gba ẹ̀mí rẹ̀ lọ́sàn-án gangan. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa, ẹni tí ń ṣe agbẹnusọ Rahman, ó wá sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì sọ di mímọ̀ pé gbogbo owó tó yẹ kí wọ́n ná lórí àwọn èèyàn tí ó farapa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ni àwọn yóò san pátápátá, bó tilẹ̀ jẹ́ wípé wọn kò tí ì sọ bóyá ọwọ́ ti tó ọlọ́pàá náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Kenya ni wọ́n ti ń gbèrò láti ṣe ìfilọ́lẹ̀ àwọn àbádòfin kan tó ní ṣe pẹ̀lú owó orí lẹ́ẹ̀kan sí ní orílẹ̀-èdè náà. Bí ẹ kò bá gbàgbé pé àwọn owó orí kan àtàwọn àbádòfin kan tí wọ́n wọ́gi lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wáyé látàrí ariwo tí àwọn ará ìlú ń pa. Eléyìí ló jẹ́ kí wọ́n jẹ́ kí àlàáfíà jọba, ṣùgbọ́n wọ́n tún kéde rẹ̀ wípé àwọn yóò máa ṣe ìfilọ́lẹ̀ àwọn àbádòfin wọ̀nyí lẹ́ẹ̀kan sí níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìbúra wọlé fún igbákejì ààrẹ orílẹ̀-èdè náà ní ọjọ́ Ẹtì Friday òní. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Kenya William Ruto ti kọ́kọ́ sọ di mímọ̀ wípé látàrí àwọn ìṣòro owó kan èyí tí àwọn kojú, àwọn ṣe wọ́gi lé àbádòfin tí àwọn ará ìlú ń pariwo fún ní ìgbà náà. Ó ní ní báyìí àwọn ò ní nǹkan méjì láti ṣe bí kò ṣe pé kí àwọn dá àwọn owó náà padà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìbúrawọlé náà lónìí.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Peter Ọláyínká tí wọ́n ṣẹ̀ ṣe iṣẹ́ abẹ fún tán látàrí ìfarapa èyí tó ní ló ti sọ ọ́ di mímọ̀ fọwọ́sọ̀yà wípé òun yóò padà lọ́nà àrà ọ̀tun lẹ́yìn tí ọjọ́ ìfarapa rẹ̀ bá tẹnu bọ epo. Ọláyínká ní ìgbàgbọ́ wà pé yóò máa pàdánù gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù fún ti sáà yìí lẹ́yìn ìfarapa tó ní níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kópa níbi ìdíje UEFA Champions League nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Monaco. Lẹ́yìn náà ni wọ́n ṣiṣẹ́ abẹ fún lórílẹ̀‐èdè Finland tí wọ́n sì ṣe àṣeyọrí nípa rẹ̀. Agbábọ́ọ̀lù náà, ẹni ọdún 29, ló ti wá ń gbọ́kànlé Ọlọ́run fún ìlera pípé láti rí pé òun borí àwọn àsìkò wọ̀nyí láti jẹ́ agbábọ́ọ̀lù tí yóò máa dábí ẹdun rọ̀ bí òwe lórí pápá, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọ̀dọ́ kan ni wọ́n ti gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe wọ́gi lé ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ Niger Delta. Àjọ EFCC ni wọ́n ti yànnàná ìdí pàtàkì tí wọ́n ṣe fi ẹni tí ń ṣe gbajúgbajà amúlùdùn Bobrisky sí ìhámọ́ wọn. Ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bẹnu àtẹ́ lu bí àwọn darandaran Fúlàní ṣe gbàmí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹbí olóògbé obìnrin tí ọlọ́pàá kan ṣekú pa ni wọ́n ti kọ owó èyí tí àwọn fún wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Kenya ni wọ́n ti ń gbèrò láti ṣe ìfilọ́lẹ̀ àwọn àbádòfin kan tó ní ṣe pẹ̀lú owó orí, èyí tí ó fa ariwo tẹ́lẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọláyínká ló ti ṣe ìlérí láti padà lọ́nà àrà ọ̀tun lẹ́yìn ìfarapa. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ọlá Jímọ̀ òní àtúnkù oṣù tuntun.